The Wisdom for Living.
Ìbùkún ọgbọ́n láti gbé.
Whatever your hand findeth to do,
Gbogbo ohun tí ọwọ́ bá fọwọ́ kàn ní ṣe.
do it with all your heart.
Ẹ fi gbogbo ọkàn yín ṣe.
There are 7 things I want to share with you before.
Nǹkan méje wà tí mo fẹ́ fún yín.
And these 7 things, if you learn 5 of it,
Nǹkan méje náà tí mo bá kọ́ yín ẹ gba márùn-ún nínú ẹ̀.
you will never suffer in this world.
Ẹ ní dààmú ayé.
Number 1, you must change your thinking life.
Ìkíní, ẹ gbọ́dọ̀ yí ìrònú padà.
The way you think is very important.
Ẹ ṣe ń ronú. Ó wà fẹ́rẹ́ ó ṣe kókó.
The way you think can kill you and it can bring you life.
Ẹ ṣe ń ronú. Ó lè pààyàn. Ó lè mú wa sáyé.
You have to start thinking differently from what you used to think.
Ẹ gbọ́dọ̀ yí ronú yín padà látòní lọ.
You have to know what it means to think like a wealthy person.
Ẹ gbọ́dọ̀ ronú bí ẹni tó ní ìlera.
Your thinking is what determines your progress.
Ìrònú yín tí wọ́n á mú ìlọsíwájú wá.
Please hear this.
Ẹ jọ̀ọ́ ẹ gbọ́ eléyìí.
Wrong thinking. Wrong thinking will open door for negative things in your life.
Èrò gígùn. Ó máa ń ṣílẹ̀kùn sílẹ̀ fún nǹkan burúkú nínú ayé èèyàn ni.
How do you think?
Báwo ló ṣe ń ronú?
How do you think?
Báwo ló ṣe ń ronú?
The way you think is what determines how great you will become.
Ẹ ṣe ń ronú. Ẹ ṣe wọ́n ìmọ̀ sọ́jà ní ńlá.
And it will all determine how small you will look like.
Bó ṣe máa dàbí ẹni tó kéré jù.
Work on your thinking.
Ẹ ṣiṣẹ́ lórí ìrònú yín.
There is power in your mind.
Ọgbọ́n wà nínú, agbára wà nínú orí yín.
There is power inside your mind.
Agbára wà nínú orí yín.
In this year 2026,
Ní oṣù ní ọdún 2026 yìí,
you should be ready to take what belongs to you by force.
ẹ múra láti gba ohun tó yẹ kẹ́ gbà pẹ̀lú wá.
Don't sit down because nobody is willing to help you.
Ẹ má jókòó tó bá pé máa ràn yín lọ́wọ́.
There are people that are not ready to help you.
Àwọn èèyàn wà tó pé wọ́n ti ẹ̀ lérè láti ràn yín lọ́wọ́.
There are people that are happy the way you are.
Àwọn ọkọ̀ wà tó pé wọ́n dùn bó ṣe wà.
There are people that want you to continue to remain the way you are.
Àwọn kan wà tó pé wọ́n dùn ó fẹ́ wo wà bó ṣe wà.
You may not know who they are.
O lè má mọ orí èèyàn tó jẹ́.
Some of them are your friends.
Àwọn míì jẹ́ ọ̀rẹ́ ẹ̀.
Some of them are your families.
Àwọn míì jẹ́ bí ẹ̀.
Some of them are your neighbors.
Àwọn míì jẹ́ ará ilé ẹ̀.
Some of them are the people you work with in the office.
Àwọn míì tó ń fẹjọ́ ṣẹ́ nílé iṣẹ́ kan náà.
Don't you ever trust anybody, no matter how good they are to you.
Má pè é nìkan kan gbọ́. Ó sì wù ú ṣe dá sí.
Not all of them can stand your success.
Gbogbo wọn ló máa lórí ìṣòro rẹ̀.
And if you must succeed, and if you must be better in your life, stop thinking the way they think.
Wọ́n tó bá lè dára fún ẹ. Tó bá lè dára fún ẹ máa yí ẹ. Má ronú wọ́n ṣe ronú.
Start thinking differently from how they think.
Má ronú yàtọ̀ sí wọ́n ṣe ronú.
Many years ago, I decided to think different.
Ní ọdún tó ti pẹ́ mo ṣetán láti gbé lórí ọ̀tọ̀.
I knew my life would be changed if I start changing the way I think.
Mo mọ̀ pé tí bá bẹ̀rẹ̀ sí ronú lọ́tọ̀, wọ́n máa bẹ̀rẹ̀ sí yí padà, ayé máa bẹ̀rẹ̀ sí yí padà.
I begin to study how rich men think.
Mo bẹ̀rẹ̀ sí wò bí àwọn ènìyàn ńlá ṣe ń ronú.
And I also study how poor men think.
Mo bẹ̀rẹ̀ sí ronú báwọn ènìyàn ọ̀nà tí ò lówó ṣe máa ń ronú.
I later found out that many years ago, I was thinking like a poor man.
Mo ṣẹ̀ wá rántí pé ní ìgbà pípẹ́ sẹ́yìn mo ti máa ń ronú bí àwọn tí ò lówó.
There are 5 ways you will know that you are thinking like a poor man. 5 ways. Can you hear me?
Yes.
There is 5 ways you will know that you are thinking like a poor man.
Ọ̀nà márùn-ún wà tó ń kọ́ máa wò bí ẹni tí ó ronú bí ẹni tí ò lówó.
Number 1, poor men thinks about problems.
Ìkíní, àwọn wọ́n máa ń ronú pẹ̀lú ìṣòro.
Every day in their life, they talk about their problems.
Wọ́n máa ń tún ronú pẹ̀lú ìṣòro láyé wọn.
Every day in their life, when they see a poor man, is always worried about his problems.
Gbogbo ọjọ́ ayé wọn máa ń ronú pẹ̀lú ìṣòro ayé wọn ni.
Poor men and rich men, they have different way they think.
Àwọn olówó àti ẹni tí ò lówó máa ń ronú lọ́tọ̀ọ̀tọ̀.
There is nobody on earth that doesn't have a problem.
Kò sẹ́ni tó wà láyé tí ò ní ṣòro.
But when you begin to think more of your problems, that problem will hardly be solved.
Ṣùgbọ́n tó bá bẹ̀rẹ̀ sí ronú púpọ̀ nínú ìṣòro rẹ̀, gbogbo ìṣòro rẹ̀ máa wá sílẹ̀, ó máa le láti
A lot of us think more about our problems.
gbogbo wa máa ronú pẹ̀lú ìṣòro wa.
Anytime we meet people, we talk about our problems.
Gbogbo ọ̀dọ́ bá ti rí ènìyàn máa ń sọ̀rọ̀ pẹ̀lú ìṣòro rẹ̀.
The more you talk about your problems, the more the problem increases.
Bó ṣe ń sọ̀rọ̀ pẹ̀lú ìṣòro rẹ̀, bẹ́ẹ̀ ni ìṣòro rẹ̀ máa pọ̀ sí.
You will stop talking more about your problems.
Wàá ẹ dúró láti máa ronú nípa ìṣòro rẹ̀.
Stop thinking more about your problems.
Dúró láti máa ronú nípa ìṣòro rẹ̀.
I have chosen not to think about the problems I have.
Mo ti yàn láti máa ronú nípa ìṣòro tí mo ní.
Because when you think about your problem, it will give you high blood pressure.
Torí nígbà tó bá ronú nípa ohun tí ìṣòro máa fún ẹ ní ẹ̀jẹ̀ ríru.
Change the way you think.
Ó bẹ̀rẹ̀ yí ìrònú rẹ̀ padà.
Number two things to know you are thinking like a poor man.
Ìkejì, mo tó mọ̀ pé òun bẹ tó níṣòro.
You are thinking of management.
Òun orúkọ ṣe máa bẹ̀rẹ̀ sí ní ṣe nínú
Poor men always think about how to manage their life.
gbogbo tó orí tí ẹ̀mọ́ ẹjọ́ ìlú máa rò láti máa lè gbogbo tó bá ní.
Those who want to manage their life don't take risk.
Ẹni tó bá ní ohun tó fẹ́ yọ owó lílò kò ní lè kó.
Some people don't want to take risk.
Ẹlòmíì kò fẹ́ tó ìgbórísì.
You can never be successful if you don't know how to take risk.
Torí pé òní ní ìlọsán nígbà tó wà wọ́n ṣe nǹkan tó máa lò díẹ̀ díẹ̀.
Stop living in the life of management.
Ẹnu ẹ bẹ̀rẹ̀ sí gbègbè ayé ilẹ̀ ná díẹ̀ díẹ̀.
Let me manage.
Jẹ́ kí n náwó díẹ̀ díẹ̀.
The word manage means to cage yourself.
Ohun tó túmọ̀ sí ni pé kó bẹ̀rẹ̀ sí gbé ẹ kéré.
Don't be afraid to take risk.
Má bẹ̀rù kó ń ṣe òun
If you must live a successful and a wise life,
tó bá lè gbé ìgbé ayé tó dára pẹ̀lú oúnjẹ tó lọ́gbọ́n,
be willing to take risk.
wàá mú bẹ̀rẹ̀ sí ní ronú ohun tó dára.
Not everything you manage.
Ìṣòro tó bá yọ̀ lò.
There are some things you have to let go so that your life can be better.
Àwọn ọmọ ọlọ́wọ́ ló máa jẹ́ kó tẹ̀síwájú. Tó ayé rẹ̀ á lè dáa.
I just want to encourage every one of us.
Mo kàn fẹ́ gba gbogbo wa ní ìyànjú ni.
I found out my life many years, I used to manage.
Mo gbára nínú pé mo fẹ́ mánéèjì.
Sometimes when I have 10 naira,
Nígbà kan tí mo bá ní 10 naira,
let's take for example, I have 10,000 naira.
I have 10,000 naira.
Let's say that the money came to my hand on Monday.
Owó wálé sí àpò oúnjẹ Monday.
I'll begin to manage, try to manage the money so the money will not finish.
Bẹ̀rẹ̀ sí mánéèjì owó owó èèyàn tó tán.
I found out that one thing, money does not like management.
Owó kò fẹ́ ohun tó máa yọ́ lò.
Money love risk.
Owó fẹ́ tó máa ya ná, máa ya ná síta.
Money does not like you to keep it in one place.
Owó kò fẹ́ máa tọ́jú òsì kò
Money like to move around.
Owó fẹ́ kó máa jáde síta.
Anytime money goes out of your hands,
Àwọn bàbá tó bá jáde kúrò lọ́wọ́ ẹ̀.
your life is not small.
Ayé òkèèrè.
When money goes out of your hand for a right purpose, your life is better.
Àti tó yẹ kó wá jáde fún àti tó dára. Ayé ẹ̀ dára.
Because the more it goes out of your hands, the more free you become.
Tó gbà tó wá jáde lọ́wọ́. Bẹ́ẹ̀ ló máa ní ìtẹ́lọ́rùn ayé.
If you keep money too much, it will destroy your heart.
Tó bá tọ́jú owó púpọ̀ jù, ó máa bá ọkàn ẹ jẹ́.
Number one, you'll be afraid to spend it.
Ìkéde tó máa bẹ̀rẹ̀ láti ná.
There are people, if you give them money, they will be afraid to spend it.
Àwọn kan wà tó máa fún ọ lọ́wọ́ bẹ̀rẹ̀ láti ná.
I have been in that situation before.
Ó ti wà ní òkè tẹ́lẹ̀.
Somebody will just say, "Pastor, can you just manage this one?"
Ẹnì kan máa kọ̀ wá pàdé owó máa ṣe fẹ́ mánéjì owó yìí.
And when I notice it's a big money, let's say, for example, maybe it's 100,000.
Nígbà tó máa gbówó yìí púpọ̀, 300,000.
Many years ago, I'll be afraid to spend it.
Mo máa bẹ̀rẹ̀ láti náwó nígbà àkọ́kọ́.
Do you know poor men are always afraid to spend money?
Ẹnìkan tó ṣì máa bẹ̀rẹ̀ láti ná owó.
Poor men don't spend money.
Àwọn olòṣì wọn kì í ná owó.
Poor men guide money.
Àwọn olòṣì máa ń tọ́jú owó.
That is the reason why they are still poor. Check rich men. You will not see cash in their hands, because any money that is in their hand is always an investment.
Owó ọdún bá lọ́wọ́. Ó lè rówó lọ́wọ́ wọn. Olówó lọ́wọ́ wọn. Tó lọ́wọ́ tí ń ṣòwò.
Whatever given to you, take the risk to spend it.
Ní tó bá fún ẹ.
Take the risk to do what? To spend it.
Tó bá pẹ̀lú ẹ̀mí láti ná
Spend it on right things.
ná sí tó dára.
Don't spend money on things that are not useful.
Má náwó sí tí kò dára rárá.
Spend money on things that are useful.
Náwó sí tó dára.
I want to know whether you are going to be rich this year or you are going to remain poor.
Tó o pé máa lówó lọ́wọ́ nínú ìwé máa wà bákan náà.
You see, poor people love people to sympathize with them.
Tẹ́lẹ̀ àwọn olòṣì. Wọ́n lẹ́ẹ̀kan tó máa wà pẹ̀lú wọn.
If you see people that are thinking poor, they always love people to sorry for them.
Tó àwọn tó rówó tó láì ní. Wọ́n máa wà tó máa sọ wọ́n pàdé.
When you see them, say, "Hey, yeah, kí ló ń ṣẹlẹ̀?
Ìyá kí ló ṣẹlẹ̀?
Why is your face like this?"
Kí ló fi náà?
They like it that way.
Wọ́n fẹ́ràn òkú bẹ́ẹ̀.
That is why they remain poor.
Wọ́n sì lè ṣòro.
That's why they don't succeed.
Wọ́n ṣe ní lárí nìyẹn.
Because they always love people to sympathize with them.
Torí wọ́n lẹ́ẹ̀kan àwọn tó máa ń ṣe tó máa ń dárò pẹ̀lú wọn.
The question is, those the pity are always inside the pit.
Torí pé nǹkan tó ṣe wà nínú òwò.
Don't let people always tell you, "Hey, yeah."
Ẹ má kọ́ wọn máa ṣe ìyá ẹ pẹ̀lẹ́.
Even if you don't have, behave as if you have.
Fún ìtẹ́ ìbá ní ẹ̀ṣin lè nípa ẹni.
People give to people who know that they have.
Àwọn èèyàn máa ń fún ẹ lówó lọ́wọ́ ní.
I mean it. Behave as if you have.
Ẹni ẹ̀ṣin lè nípa ẹni.
Sometimes some of you just do things as if I don't have.
Ẹni ló ń bẹ nípa òun ní.
And your face will show you don't have.
Ojú ni máa mọ̀ bẹ́ẹ̀ nípa ẹ̀mí.
I pray one prayer for you.
Mo gbàdúrà kan fún yín.
As soon as you are learning from this altar,
Ẹ ṣe ń gba ọ̀rọ̀ yìí lórí
as soon as you are coming to this vision, Your life will never remain the same.
ẹ ṣe Wá sínú ìpàdé yìí. Ayé rẹ̀ máa
There is wisdom in living. There's wisdom in living. A lot of you have to wake up and learn how to think like a rich man.
Gbogbo wa gbọ́dọ̀ jí. A gbọ́dọ̀ ronú bí olówó.
Stop thinking like a poor man.
Ẹ yé ronú bí olòṣì.
Number 4 thing that you know that you are thinking like a poor man, nothing is enough in your hands.
Ìkẹrin ẹ̀rọ fẹ́ẹ́ bí olòṣì. Gbogbo tó tó ní ọwọ́ ẹ̀.
If you give a poor man 500,000, he will be happy.
Bá fún ẹni tó ní lọ́wọ́ tí ò ní kankan náà inú á máa dùn.
After a few days, he will say it's not enough.
Bẹ́ẹ̀ ni o.
Nothing is enough in the hands of a poor man.
Kò sí tó tóbi lọ́wọ́ rẹ̀ tí ò lówó lọ́wọ́.
Poor men are never satisfied.
Oníṣòwò ni wọ́n kì í lówó, wọn kì í ní ìtẹ́lọ́rùn.
Now, the question is, satisfaction is not a bad thing.
Ohun tí kò ní ìtẹ́lọ́rùn wọn kì í ṣe tó dáa.
Satisfaction is a good thing.
Ohun tó dáa kéèyàn ní ìtẹ́lọ́rùn.
But the question is this: whatever is given to you is for you to make use of that thing, for that thing to grow.
Gbogbo tó bá fún ẹ kó mú kó ní kó tẹ̀síwájú ni.
What do you have in your house?
Kí ló rí ní orí ẹ?
What do you have in your life?
Kí ló rí láyé ẹ?
Even if you don't have money, have a life of good looking.
Kódà bẹ́ẹ̀ lówó. Ẹ̀wọ̀n tó dáa láti wọ sára yín.
Even if there is no money in your hand, you must have the better cloth in your wardrobe.
Ní ìdí èmú lọ́wọ́. Ẹ̀wọ̀n tó dáa ní ojú wá lọ́dún.
I always tell poor men and poor women, that good cloth you refuse to wear, when you die, the day you die, people that would wear that cloth are going to be the one that will come near you.
Wọ́n sọ fún àwọn olòṣì. Àwọn olòṣì àtọkùnrin. Àwọn aṣọ tó kọ̀ láti wọ̀ ní tó bá kú, tó bá kú. Àwọn tó máa wọṣọ yẹn, àwọn tó máa wọṣọ yẹn máa tó rẹ̀ wọ aṣọ yẹn.
Wear that cloth. Don't keep good cloth and wait for the day of occasion.
Má tọ́jú aṣọ fún ìgbà tó bá ní nǹkan ṣe.
Every day is an occasional day.
Ẹ lójoojúmọ́ ní ọdún.
I dress well every day so that the people that will see me have to see me.
Òun múra dáadáa lójoojúmọ́. Tí o mọ tó máa ń ràn wọ́n rí
There are people that will help you not because you dress poor.
Ìdí tó kàn rí ẹ tó máa yọ àwọn máa ràn lọ́wọ́.
Do you know what they give to poor men?
Gbogbo tó máa ń fún níṣòro.
Look at all the currency in Nigeria.
Àwọn tó wà ní ayé yìí.
We have 1,000 naira notes, 500 naira notes, 200 naira notes, 50 naira notes, 20 naira notes.
Bẹ́ẹ̀ ni a ní ₦1,000, ₦500, ₦200, a ní ₦200, ₦50, ₦20.
Now let me explain to you. If a man is begging, I have never seen a rich man wind down and give the man 1,000 naira notes.
Kò tí rẹ̀ tó wà bẹ̀rẹ̀ owó tó máa fún ní ₦1,000.
If you dress like a poor person, they will give you what you want as a poor person.
Wọ́n múra bí olòṣì. Wọ́n á fún ní nǹkan tó ní bí olòṣì.
I'm telling you the truth. If a rich man wants to give me money, as I dress like this, he will be very tempted not to give me 1,000 naira.
Tí olòṣì máa ń fún mi lówó tó bá fẹ́ ẹ̀kọ́ tó múra yìí. Aṣọ láti fún ọ ní 1,000.
People like when they look at me, this one worth 1 million.
Wọ́n á wò ó. Àwọn ìwọ ẹ̀gbọ́n wọn rẹ̀.
This one worth one, this one worth 2 million.
Ìwọ tún rẹ̀.
There are people when they look at them, they worth 10 million.
Àwọn kan wà tó kọ́ wọn ṣe
Why there are some people when they look at them, they look like 15 naira.
nígbà tó kọ́ wọn wá
You know what they do? They make like this. Now, in this pocket, they have thousands of naira.
nínú àpò yẹn. Wọ́n ní thousand of naira.
They will go to their pigeonhole of their car, bring out that 100 naira and give them.
Wọ́n lọ sí ibi tí wọ́n fowó sí. Wọ́n yọ ₦100.
They give you because the way you look.
Wọ́n fún ẹ bó ṣe rí.
How do you look?
Báwo ló ṣe rí?
Your look determines your value.
Ìwò ẹ wà fún wíwò ẹ wà fún rí.
How do you look?
Báwo ló ṣe rí?
Not only in church, outside the church.
Wọ́n tó ní ìjọ nìkan nínú ìta.
How do you look?
Báwo ló ṣe rí?
You look poor, people will address you poor.
Ó ló dàbí òṣì. Àwọn ẹ̀ma tí ń tọ́ ọmọ bẹ́ẹ̀ bí òṣì.
You think poor, people will give you as you are.
Òun rò bí òṣì. Wọ́n máa fún ẹgbẹ́ bó ṣe rí.
That's how it was.
Bẹ́ẹ̀ ló ṣe rí.
There's a day some people cannot give me, oh, okay, when I was starting as a pastor,
Nígbà tó bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ ìránṣẹ́,
people will come and just drop me 100 naira.
àwọn èèyàn kọ̀ wá fún náírà sílẹ̀.
And that 100 naira was a big money to me.
Nígbà yẹn gbówó ńlá fún mi.
I will be so happy to collect it.
Inú mi á dùn láti gbà.
I found out that things begin to change because my value was changing.
Ìdí bó ṣe rí ni wọ́n rí pé
If you must be wise, if you must be wise, you must build on your value system.
wọ́n fẹ́ gbọ́. O gbọ́dọ̀ tún ara rẹ ṣe dáadáa.
Work on yourself.
Ṣọ́ra ẹ dáadáa.
Number one, the way you talk.
Ẹni báwo ṣe máa sọ̀rọ̀.
You must learn how to talk well.
O gbọ́dọ̀ rẹ bó ṣe máa sọ̀rọ̀ dáadáa.
Some of you, the problem you have, you don't know how to talk.
Ọ̀pọ̀lọpọ̀ wa ni pé àwọn bó ṣe ń sọ̀rọ̀.
Anytime you talk, people just look at you as if you don't know who you are.
O ò ní bá sọ̀rọ̀. Ọ̀pọ̀ ẹni tó ọ̀gbọ́n rẹ̀ tó jẹ́.
Mind the way you talk.
Báwo ṣe máa sọ̀rọ̀.
Talking is another thing that you need to build on.
Gbogbo tó ọ̀rọ̀ ó yẹ ká fúnra wa sọ̀rọ̀.
There are people I have given something bigger because they know how to talk.
Gbogbo àwọn wà ní ìjọba. Torí pé wọ́n mọ bó ṣe máa ń sọ̀rọ̀.
Why there are people I reduce my giving to them Because they don't know how to talk.
Àwọn kọ́ ló Ojú ọmọ mẹ́ta lọ, ojú ọmọ ṣe sọ̀rọ̀.
Anytime you meet them, they are always complaining.
Sábà tó bá lé wọn, wọ́n máa ń ṣe ojú ṣáà ní ìfẹ́ tó máa rojọ́ lẹ́gbẹ̀ẹ́
I don't like people complaining around me, because when you live with complainers, money will never attract to your hand.
tó wá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ lẹ́yìn owó ìtajú lọ́wọ́ rẹ̀.
The reason why money doesn't come to some house, because that house is full of complaint.
Ìdí owó tí wọ́n tó ní ẹlòmíì torí pé onílé wa fún ẹgbẹ́ lówó.
They complain of what they don't have.
Wọ́n máa ń sọ̀rọ̀ nípa fún òkè.
They complain of what they don't see.
Wọ́n máa ń sọ̀rọ̀ nípa òkè.
They complain of what they promise and people fail them.
Wọ́n máa ń sọ̀rọ̀ nípa
When you live your life in constant complaining, you will be difficult to attract some certain kind of money.
ọ̀rẹ́ máa ń pọ̀ fún ìjà rẹ̀. Ó máa ń pọ̀ ló máa ń ṣòfò láti rí nǹkan tó dára.
I don't know what I'm teaching here.
Ọ̀rẹ́ àwọn ọ̀rẹ́
Don't work with those who learn to complain.
máa ń fa àwọn tó máa ń rojọ́ rìn.
They know how the problem will complain.
Wọ́n máa ń wo ìṣòro wọn àti ìṣòro ọjọ́.
Nobody like me.
Ìfẹ́ tó fẹ́ràn ìfẹ́ tó ní wọn rárá tó wọn kò dá.
If nobody greet me, I greet them, they refuse to greet me. What is your problem to that?
Ní pọ́blẹ̀mù kò ní ìfẹ́.
You greet somebody, didn't answer you on Monday?
Ìdúró kí àwọn kò dé lóúnjẹ wọn lè.
Then leave him, let him continue his life.
Ní ilé ẹ̀jẹ̀ kó fúnra gbé ìgbé ayé ẹ̀.
Your greeting did not bring food to that person's table.
Kíkí ẹ̀ kò mú ọjà sórí ìdíkò lọ́wọ́ ẹ̀.
And that person answering you does not bring food into your table.
Kíkí ẹ̀ lè mú ọjà sórí tébù rẹ̀.
Sometimes you may greet somebody that is thinking far,
Nígbà tó lè fi ẹgbẹ́ pọ̀ lórí jìnnà.
and he did not know that you greeted her, and you get annoyed.
Ó rẹ̀ wọ́n kó pè é. Ẹ̀ka bí ó.
And from that day, you begin to have enmity upon that person in your heart.
Láti jẹ́ náà bẹ̀rẹ̀ sí ní bínú sẹ́yìn náà.
I don't know how you survive. Oh.
Òun kò ṣe ní láàyè o.
Many of you survive by how you are just putting enmity, you are angry, you are fighting, you are quarreling.
Ẹlòmíì lówó láì ní bó ṣe fi ìbínú sínú ayé ẹ̀
It's not in my own type of heart.
nínú ọkàn tèmi.
People like me, I don't want you to use your own to disturb my own.
Ilé ìrìn ṣe. Ìfowópamọ́ ṣe láti dúró.
Don't work with those who murmur and complain.
Báwo wọn tó máa rojọ́ àwọn tó máa rojọ́ gbogbo ayé wọn.
All their life, they are always a complainer.
Wọ́n máa ń rojọ́ ṣáá ni wọ́n rẹ̀ fún wọn pé
Another thing again, you will look into your life.
nígbà tó wọn ayé ẹ̀.
If you are going to live with wisdom,
Tó bá fẹ́ pẹ̀lú ọgbọ́n.
you must hear what I want to say. You must learn to follow those who know better than you.
O gbọ́dọ̀ tẹ̀lé àwọn tó mọ̀ jù ọ́ lọ tó ṣe dáadáa jù ọ́ lọ.
Show me your friends, and I will tell you the kind of person you will become.
Ọ̀rẹ́ ẹ̀ hàn mí. Màá sọ lórí ẹ̀rọ ọjọ́ fún ẹ.
If you have 10 friends and 5 of them are poor,
Tó bá ní ọ̀rẹ́ mẹ́wàá, tó àwọn márùn-ún jẹ́ òṣì.
the other 5 of them are beggars,
Àwọn márùn-ún jẹ́ ẹni tó tọrọ
and you are trying to build up your life, you will end up becoming poor and a beggar.
ó lè fẹ́ gbé ìgbé ayé rẹ̀ Wàá rí pé wàá fi olóṣì àti ẹ̀tọ́ ọ̀rọ̀
Do you know that inside your phone, all the numbers that are in your phone, how many persons that are wealthy in that phone?
tó o fóònù rẹ̀. Gbogbo nọ́mbà tó wà ta ló lówó náà tó wà ní fóònù
All the people you know, all of them are poor.
gbogbo àwọn tó mọ̀ gbogbo wọn ló lòṣì
All the people you know.
gbogbo àwọn tó mọ̀.
Now, can I say this? Don't ever work with a friend that is stingy. Did you hear what I just said? Don't ever work with a stingy friend.
Má tẹ̀lé àwọn ọ̀rẹ́ tó láwọn.
There are friends that when they have, they cannot give.
Àwọn ọ̀rẹ́ kan lè fún wọn lówó lè fún.
When you follow such kind of friend, even if God is blessing you, you will use your own hand to hinder the blessings of God because of stinginess.
Má tẹ̀lé àwọn ọ̀rẹ́ bẹ́ẹ̀. Náà bá máa dúró láti bá ọ̀rẹ́ tó nítorí àwọn wọn.
Some people are stingy.
Àwọn ẹlòmíì náà wọn.
Be free to be a giver.
Pé ewu ọjẹ́ tó fún yàn ní nǹkan.
You don't need to be a millionaire to be a giver.
Wọ́n á ti kó olówó tó bẹ̀rẹ̀ sí fún yàn ní.
The people that give more are supposed to be people that are poor.
Àwọn tó lówó kó lọ́lá ní kò fún yàn ní nǹkan.
Because giving will take you out of poverty.
Torí wọ́n á fún yàn ní nǹkan máa ń mú wọn kúrò ní òròṣì.
Giving will help you overcome the obstacle of poverty.
Wọ́n máa ń fẹ́ máa fún yàn ní nǹkan máa ń fẹ́ kúrò ní òròṣì.
Show me your friends.
Kí ọ̀rẹ́ hàn mí.
All your friends.
Gbogbo ọ̀rẹ́ ẹ̀.
The ones you have in your phone book.
Gbogbo nínú fóònù rẹ̀.
All of them are people that are stingy.
Gbogbo wọn ní àwọn.
And they say they are rich.
Ẹ̀sùn kan lówó.
May God not give you a stingy rich friend.
Èrò Ọlọ́run fún aláàrẹ̀ tó máa dúró ṣe máa jẹ́ tí ò lówó tí ò lè fún yàn.
Because the only reason why God gives you such friends is because you yourself too, you are stingy.
Lórí ìjọba tó fẹ́ yọ̀ rẹ̀ bẹ́ẹ̀ kí wọn náà ọ̀la.
You can't be stingy and have a good friend that is giving.
Ó lè la gbogbo wa ní bọ́ọ̀lù ẹ̀ náà nà.
Whatever a man sows, he shall reap.
Bí ẹ̀ bá gbèrò máa ká.
Who you are is what you attract.
Wọn ló jẹ́ òun wá mọ̀ wọ́n.
Stingy friends, they like to take from you, but they don't give to you.
Ọ̀rẹ́ tó láwọn. Wọ́n náà ìwọ́n dá wọn nífẹ̀ẹ́ láti gbà lọ́wọ́ rẹ̀. Wọ́n ò ní fún ẹ.
Stingy friends, they like to compete with you, but they don't show you the way.
Ọ̀rẹ́ tó láwọn. Wọ́n máa dúró láti gbé dọ́gba. Wọ́n ò ní fún ọ Ọ̀rẹ́ tó láwọn, wọ́n fẹ́ láti
Stingy friends, they like to greet you. They love you to remain where you are, but they will not show you the way out.
wọ́n fẹ́ kó wá tó wà. Ìpínlẹ̀ kan ní sẹ́wọ̀n ní ìpínlẹ̀ àwọn tó láwọn.
Stingy friends, they will like to collect what you have, but when it comes to the end, they will hide it.
Wọ́n bá wọn lórí. Wọ́n bá ti lọ́ máa tọ́jú ẹ̀.
Stingy friends doesn't wear good clothes when you are there in their presence.
Ní wọn tó lẹ́wà lọ́dọ̀ wọn.
But when you meet them outside another place, you will see the clothes they wear. May God not give you a stingy friend. And many of you, you are the reason why some of them are stingy to you.
Ìdí tó ṣe náà ń jẹ́
Because when they help you, you will never be tired to keep asking them.
tó bá ràn lọ́wọ́. Òun kí wọ́n láti máa lè ṣe.
Some of you don't know when to stop asking people for help.
Ẹlòmíì ò ní mọ̀ bàtà tó dájá láti fún ìṣòro náà.
There will be a time when you ask somebody and they give you quickly.
Ìyá wà tó lọ́wọ́ tó jọ tó máa fọ́ kíákíá.
After 3 days, you go back again and ask the person.
Lẹ́yìn ọjọ́ mẹ́ta, ó tún wá lórí lẹ́ẹ̀kẹta.
The way he give you the first time, it will not be that same way.
Wọ́n
It will be slow to give you. You will go back again after 1 week and ask the person.
máa ní wọ́n wọ́n lè lẹ́kọ̀ọ́.
The person will tell you, I no get.
Wọ́n máa ń wò ó.
Not because he doesn't have. It's because you yourself, you are a poor person. If that person follow you, that person will be poor.
Ó máa ń sẹ́ni ní òṣèlú.
There are many of you that are poor that make people stingy around you.
Ó gbà lórí ní lórí láwọn.
There are people, when they ask me once, when they ask me for help once, I will study how they use what I give to them.
Àwọn kan wà tó wá pè wọ́n lọ́wọ́. Àwọn bá ṣe máa ń náwó fún tó wà lókè ṣe.
And if they use it stupidly, they will come back again and tell me, I don't know, not because I said I won't call you, but because I don't know who to go meet. Now you are meet. No, sir. No, sir. No man should be your supplier in life.
Ẹnìkan kò ní ṣe ló máa fọ́ ní nǹkan ṣá.
Only God should be your supplier.
Wọ́n nìkan náà máa fọ́ ní nǹkan.
Even me too, I'm ashamed.
Olóògbé nǹkan tó ní tìlù.
If I ask somebody for one thing and he did it for me, shame will not allow me go back the second time.
Wọ́n bá lè nǹkan lọ́wọ́ ìṣẹ̀lẹ̀ tó ṣe fún mi. Iṣẹ́ òṣèlú máa lọ sí ẹlẹ́ẹ̀kejì.
And if I go back the second time, it will end up with disgrace.
Wọ́n máa lẹ́ẹ̀kejì. Ó máa bọ́ sí ìtìjú fún pé kàkà rẹ̀ lọ ìgbé rẹ̀.
Lift up your two hands. Say, today, I change the way I think.
Mo fi ronú kó wàdà bí mo ṣe ronú.
Do you know that poor people, whenever they put a call to you
Lẹ́wọ̀n fáwọn olùṣẹ́ wá pè é.
and the phone rings, you didn't pick,
O ò ní gbé fóònù àtọ́ bá rìn.
you find out that as that phone rings, you didn't pick, they will call you again.
Bí fóònù yẹn ṣe ń pè wọ́n á tún pè é padà.
When you didn't pick, they will call you again.
Wọ́n á tún tó ẹ pè.
They will still call you again.
Tó ẹ wọ́n á pè é.
They will call you again till your battery begins to grow down.
Àwọn tí wọ́n jẹ́ ẹ̀rọ ìlú.
That is poor man's mentality.
Láti pé tó jẹ́ àwọn olówó
A rich man doesn't dial you more than once.
olówó ní kékeré.
The highest they dial you, if the thing is too important, is twice.
Tó bá wò kó lówó ó ní wọ́n ti rẹ̀ tó bá ti rẹ̀
And when they finish dialing you and you don't pick, they will leave you. In their mind that they don't need to trouble you. If you see it, you pick.
àwọn òbí wàhálà ìtọ́lá ìwádìí
When a man does not pick your call, when he see your call, that means you've lost your value in his presence.
nígbà tí o bá kúrò rẹ̀ nígbà tó bá dé kúrò tó kó tó rẹ̀ ní
Am I really teaching here? You've lost your value.
kò sí ohun tó dára lọ́nà ayé rẹ̀,
Many of you lost your value.
kò sí ohun tó dára lọ́nà ayé rẹ̀.
Many of you don't know when to stop borrowing.
Ọ̀pọ̀lọpọ̀ ìmọ̀ ọmọ tó ń dá láti máa tọrọ.
Poor men always think of borrow.
Àwọn oní tí ó bá nílò máa wá láti máa bọ́rọ̀ owó
Poor men borrow to eat.
Ọ̀nà àwọn tí ò lówó máa ń yáwó láti jẹun.
Poor men borrow to pay rent.
Wọ́n máa yáwó láti sanwó ilé.
Don't joke. I'm not joking. Poor men borrow for so many things.
Àwọn tí ò lówó lọ́wọ́ máa ń wá, wọ́n máa ń béèrè nǹkan owó láti
Rich men hardly borrow for material things.
àwọn tó lówó lọ́wọ́ máa ń wá
I have never seen Dangote borrow in order to buy a car.
Mi ò tí ì dágbọ́dọ̀ kó yáwó láti ra mọ́tò rẹ̀.
But some poor men, they can collect loan to do anything.
Bí àwọn tó lówó lówó láti lè máa
And that loan will take away their peace of mind.
gbogbo owó lọ́yà àwọn ọ̀gá kúrò.
Anything you borrow have reduced you. You have reduced your value.
Gbogbo tí ó bá yá máa ń ní
The only reason why you should borrow is when you are going to invest it on something important.
tó ṣe lè gbé owó. Wọ́n fẹ́ dá okòwò tó dára sílẹ̀.
That are wise borrower.
Àwọn tó gbọ́n ló ń yáwó.
But God never wanted his children to be a borrower.
Àwọn ètò àwọn abúlé yáwó.
In Deuteronomy chapter 28, he said, you shall be a lender to nation
Nínú ìdarí tuntun. Wọ́n ní ká jẹ́ ẹni tó dára fún ènìyàn.
and not a borrower.
Ká má yàwó.
How do you think when there is no money, you are thinking of those who have to borrow?
Ká lè ṣe ronú. Nígbà tó bá lè lórí tó kò lówó ní.
Some of you will call somebody and said, can you borrow me 10,000 naira?
Ẹlẹ́wọ̀n máa ń ṣe ìyá wọn ká tó ọjọ́ kejì máa fọ́n padà.
In 2 days, I will give it back to you. Why can't you endure for the 2 days when you know you can get the 10,000 naira?
Òṣùwọ̀n owó rẹ̀ nígbà tí kò ní
A borrower is a liar.
ẹni tó yá tó ń
Write that down in capital letter. A borrower will end up becoming a liar.
Ẹni tó yáwó máa ń jẹ́ àwọn tó ń lọ.
He said, borrow me tomorrow, I will give it to you.
Ẹ̀rọ pé àmà
Why don't you wait till tomorrow before you get your money?
ó tó dúró lọ́la ojú wáyé lọ́wọ́.
When you live your life in borrowing, if you are a salary holder, you will never have salary every 31 days.
Láti máa láyè fún tó bá jẹ́ tó ń dúró sí o. Tó ní owó oṣù.
There are people, when they collect their salary,
Àwọn máa gbowó oṣù.
they borrow, they borrow, will collect the whole salary.
Èmi yíyá yíyá máa ń gba owó oṣù náà.
Can I tell you something?
Tó lè sọ ọkọ.
Anything my hand cannot buy, I will not borrow to buy it.
Ọlọ́run ìwà èyí yáwó láti rà.
I will leave it like that.
Àbẹ̀rẹ̀ ìbẹ̀rẹ̀.
Most times I've disciplined myself.
Láì ní ìlú mo ti bẹ̀rẹ̀ sí ní
The difference between a rich man and a poor man don't know how to discipline themselves.
àwọn tí olówó wọn ṣe ń sílẹ̀ ara wọn.
They have what they call long throats.
Wọ́n ní ọkàn tó ń lọ ojú.
I have seen people who dress better than I do, and I have money to buy what they have.
Ó dẹ̀ kó mọ́ra jù mí lọ. Wọ́n ní tán mo lè lówó láti rà.
But the reason why they dress where they dress, some of them don't have the responsibility I have.
Ọjọ́ ìmúra láti lè máa ń múra. Ẹlòmíì ní ìgbà ìṣòro.
I have responsibility. When I got married, that is my first responsibility.
Nígbà tí mo fẹ́ yàwó, mo tó ṣe ní ìṣòro.
When I have children, that is another responsibility.
Nígbà tí mo lọ, ó jẹ́ fún ọdún ní
When I don't have children, I don't have wife, I can do whatever I do with my money.
mo lè ṣe tí mo bá pẹ̀lú owó
But the moment you are married and you have family, you should come to a point where you remember your wife and your children.
àti ìyàwó ọ̀sán tó ní ọ̀rẹ́ tó wọ́n máa ń sọ
Those kind of flamboyant lifestyle, you will cut off from it.
kò yá
The reason why you cut off from it is because you are investing your money in your family.
ní ẹ̀kọ́ torí kò lówó lọ́wọ́ àwọn ọmọ rẹ̀.
And you pour your investment on your children's education.
Tó lè ní kó lọ́wọ́ àwọn ẹ̀kọ́ àwọn ọmọ rẹ̀.
Can I ask some of you right now?
Tó lè bèrè lọ́wọ́ yín báyìí.
Can I ask some of you right now?
Tó lè bèrè lọ́wọ́ yín.
Can you still repeat to go back to the place you went back when they insult you?
No.
Why? Because you've not improved. You've not improved. Many years ago, we used to go to somebody's house to pray.
Nígbà tó nígbà tó dé àwọn ọmọ tó lọ gbàdúrà.
But one day, me and my wife went there.
Wọ́n ní ọjọ́ kan. Ní ẹ̀sìn ìyàwó mi ló
The child of that person said, what do they do for our house?
ọmọ ìwà tuntun lè ṣe ilé wa.
The boy was 4 years old.
Ọmọ ilé wọn nílẹ̀.
What do they do for our house?
Tó ń ṣe fún ẹgbẹ́ ilé wa.
I looked the boy.
Owó ọmọ náà.
Is it now come to eat in our house?
Ẹ wá sí wá jẹun ilé wa.
After that insult, my brain matured.
Lẹ́yìn ìgbà tó ti fi pé ọpọlọ mi pé
My dignity came back.
ìrònú mi padà.
God have to use 4 years child to stop me from devaluing my value.
Ọlọ́run kò kò ní ọmọ ọdún mẹ́rin láti dá mi dúró.
Many of you don't know when to stop going to that house you are going to.
Ẹni tó mọ̀ kó yẹ kó tó máa lọ sí tó bá padà lè sì dúró ló máa lọ sí
Until you meet disgrace, you never stop. Many of you, anytime you go to somebody's house, the first thing you look for is the kitchen.
tó mọ̀ tó bá lọ sí owó owó kíṣì wàá sí kíṣì wàá tó jẹ orí tó lọ rẹ̀ wàá sí wàá kọ̀ kékeré kan
You go to the kitchen, you go back food because the person is your friend. You go to the fridge, you see small thing, you collect it. You think that the family and the children are not watching you?
tó bá àwọn ìlú rẹ̀
They know that you are a beggar.
wọ́n kò ní sọ̀rọ̀ ní
That anytime you come, you are coming to eat their food. Common sense will tell you that that children are calling, oh, Timbo.
ìlú títí mọ́ ọ.
As you dey knock the mama, all right, you too.
Ó máa ń gbé oúnjẹ ní ìwà yìí.
Shame! Some of you don't have shame.
Ìlú òní òní
You can tell the boy, say, ah, you back, I chop your food.
ọ̀sán tó bá wọlé wọn ní oúnjẹ ọjà tí ó ń
And the boy can say, And shame will not allow you to quiet your hunger. You will still put hand and collect the boy's food.
Oṣù yóò jẹ́ kó wọ́n sí èmi wá àwọn tó wà.
Don't look at me that way. It's happening among all of you women and also men. You don't know when to stop begging. Learn to know when to stop begging.
Ẹ̀gbọ́n lọ sí pé tó ọpẹ́ máa ń sọ
Begging devalue you. The more you beg, your value will be low.
ẹ ṣe sọ̀rọ̀ bẹ́ẹ̀ ní
If I call you on phone and I beg you today, I call you on phone on another day and I beg you another day, the respect you have for me will go down.
bákan náà ní ọ̀sẹ̀ tó ń bí máa wáyé
Keep your dignity.
ẹ̀yìn
Even if you are hungry, swallow your saliva.
ní tí ó ń bọ̀
Pray to God. God will not allow the hunger that will make you go out to beg.
Ọlọ́run jẹ́ ká rí tó máa jẹ́ ká sọ̀rọ̀ níta ọ̀
If you manage your value well, you will find out that God has blessed you with so many things.
tó bá bẹ̀rẹ̀ sí sí orí ara Ọlọ́run máa ń tó ọ̀dọ́ lórí orí
But it is you that doesn't know how to maintain your value system.
ìwọ́n ló ń mọ báyà rẹ̀
Let me explain this to you. Many of you are saying, but I don't have. Now make a heart.
ẹni tó bẹ̀rẹ̀ sí sílẹ̀ fún torí pé wọ́n tó lè fún ọdún tó bọ́ ọ̀gbẹ́ kan tó bẹ̀rẹ̀ fún àná èmi tí mo fún ₦1,000
I met a woman. It was asking for help. Me personally gave her 1,000 naira. He just met me and I gave her 1,000 naira.
fún ọ̀rẹ́ mo fún 1,000.
And He went to go and buy water.
Wọ́n lọ ra omi.
Instead of buying sachet water, he bought Ragolis water. And that Ragolis water was 200 naira. He shook it.
Ó mú
Me who give out the money, I know how I sweated to get it.
wọn ló ṣe làágùn láti fi owó rẹ̀.
What you don't suffer for, you waste it.
Wọ́n tó kù tí ò ṣiṣẹ́ fún àwọn òṣìṣẹ́
Some of you don't suffer for anything. Everything you go, they just dash you.
ìwọ̀n tó bá ti wọ́n ṣe tó bá ti fún wọn jẹ́
And when they dash you, you eat. I've seen somebody in his family.
nínú ẹbí.
I visited somebody's family.
Ó lọ sí ẹbí kan láti mọ owó ilé kan.
When I entered the house, I met them when they are about to eat.
Ó bá ń náwó ní ìlú.
Already I was full.
Lóòótọ́ wọn ti yó.
I have to sit down waiting for them. They were in the dining table.
Mo dúró wọ́n jẹun tán.
Come and see the mountain of Eba.
Ẹ bá wo ìgbà wọn ṣe káyọ̀.
They care for all the children.
Wọ́n lè fún àwọn
This one Eba is bigger than one Olodo.
ó ju olódò kan lọ.
They'll put Eba, scatter am with meat.
Wọ́n bu ẹ̀bà. Wọ́n bu ẹran fún wọ́n bu ẹ̀bà.
Put Eba, scatter all of them. Come and see what is inside their plate.
Báwo ṣe bu ẹran sórí ilé wọn?
No wonder they always complain that food no they last for their house.
Nígbà tí wọ́n fi ọ́n lè fi sáré ilé wọn.
I will tell her, say, is it not 3 weeks ago you buy bag of rice, bag of eba, bag of gari?
Ìdílé ọ̀sẹ̀ tó bá ń
He said, we know they take food, they joke. Oh. That is when you become a fool.
ṣe ìwọ́n jẹ́ pé
If you want to become a fool, you know they take food, they joke.
wọ́n fẹ́ di ètò. Àwọn òṣìṣẹ́ ìṣe
Some like go tell you, I know they take food, they joke. Oh.
wọ́n máa ń gbé ìwé
If you don't know how to manage your stomach, you will never know how to manage your bank accounts.
nígbà tí wọ́n ti máa ń mọ́ ìfún wọn. Ẹni tó máa ń wá
You are poor because your stomach does not have management.
wọ́n máa ń ṣe owó ìwé wọn
One person go sit down like this.
wọ́n á lè ṣe máa jókòó báyìí.
Ẹ fún mi ní ẹ̀bà, ẹ fún mi ní ṣàkọ̀, ẹ fún mi ní àbọ̀dí, ẹ fún mi ní ẹ̀fọ́ orúwe.
Ìdí ilé ẹ̀rọ, ìdí ilé ìgbà, ìdí ìlàwọ̀. Ọmọ ẹgbẹ́ ìwé ẹ̀rọ
Come, they go stop and there. Ẹ̀bà èlò, ẹ fún mi ní ẹ̀bà 2,000. When the company say, "Ilé okere fún ẹ̀bà," you go sit down in one restaurant and eat 10,000 naira. No be say na hotel o. No be say na hotel o.
ìṣe ọ̀gá ẹ̀rọ.
Please, can I tell you the truth?
Ìwé ẹ̀rọ tó sọ̀rọ̀
You are poor the way you treated yourself.
tó lè ṣe tó tọ́jú ara yín.
If you teach your children how to eat big food, you will suffer.
Ẹ bá ti sọ fún ọmọ náà máa ń gbé gbogbo wàá dààmú ọdún òní fún
The day you don't have for them, their neighbor will know that they've not eaten.
wọn ní wọ́n ní ọdún ìjọba wọn ní ìjọba àwọn aráyé
They will now go outside their neighbor, be looking at their neighbor's house. Kẹ́hìndé, kí ló ń ṣẹlẹ̀?
ọdún ìfẹ́ tó ń ṣẹlẹ̀.
Àti ìjẹ o.
Wọ́n ní àti ìjọba ní ẹ̀rọ
Ó yá, máa bọ̀ wá gbà.
pé àbọ̀ wá gbà
You just carry plate, come come.
wọ́n kàn bá wọ̀ lọ.
And you come come back. And neighbor, ẹ ṣé o.
Àwọn iṣẹ́ ṣé wọn ní
Shame on you. Change the way you think today.
ẹ̀rọ ẹ̀ ṣe ń yí padà ṣe ń ẹ̀rọ yí padà ṣe ń ṣe ẹ̀rọ
Change the way you live your life today. Learn when to stop asking people for beg.
ẹ ṣọ́ra láti máa kọ
There are two kinds of people, a beggar and an asker.
èméjì wọn ìgbéga
Those who ask, they ask because they know what they want to use the money for.
tó tọrọ àwọn tó ń béèrè wọn mọ̀ kọ́kọ́ fowó náà ṣe.
Beggars beg for what they will eat.
Ẹni tó tọrọ máa ń béèrè fún tó máa jẹ
Take up your right hand.
ìwọ́n ọ̀fun sókè láti òun lọ.
From this night, refuse to be a beggar.
Mo kọ̀ láti jọ ẹni tó tọrọ.
What do I say? Refuse to be a beggar.
Ẹ̀yà bá ní tó tọrọ.
Refuse. After that insult,
Lẹ́yìn ìgbà tí mo ti bẹ̀rẹ̀ sí yìí, mo wò ìyàwó mi, mo wò òun náà wò mí.
I look my wife. She looked at me. That was the last time
Ìjọ náà ló ní ẹjọ́ ìgbẹ̀yìn láti wọ sílé náà.
we entered that house. We now stay without entering the house for almost 11 months.
Àdúrà láti náà sílẹ̀ lójú òun kọ́ra.
Now then come, pastor, now not they come my house again.
Ẹ̀rọ akọ̀wé lẹ́nu pé wá sílé wa mọ́.
I can't tell them, say, they're too busy.
Wọ́n sọ pé mi ò ráyè rárá.
It takes a busy man to preserve his value.
Ó dà fún ẹni tó bá ráyè máa tọ́jú ara rẹ̀.
If I don't have what you have, I will remove my eyes from it.
Tó ìbá ní tó ní, tó ní ìdó rẹ̀.
Because if I keep looking at it, it can lead me to do something stupid to get it.
Tó bá bẹ̀rẹ̀ sí wò, ó lè mú láti ṣe
What I don't have, I don't have.
ọmọ ìlú ìlú
To be sincere.
ìlú ọ̀rọ̀
I mean to be sincere.
bẹ́ẹ̀ ni.
Pastor Bulus, that sometimes I look some pastors' leg when they wear some shoe, I say, yay! And their church is cut 3 from 4. Very small church.
Ìgbà kan tó lè bá wọ tó bá wọ ìṣòro àwọn tó wọ́n wà sí bàtà tó máa wọ̀.
If you see the cloth they wear and the shoe they wear, I say, One will tell me, say somebody came and dashed him. He goes go there and they just said the shoe is for 700,000 and he paid. I say, yeah.
How did you pay? He said, I pay small, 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 small till I pay and finish.
Ó lóun sanwó yẹn díẹ̀ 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 tó fi san tán ni.
I went to where they used to buy fake one.
Mo lọ sí tó ti ta fún
That one no pass 15,000 naira.
òbí 15,000 lọ.
I wear them.
Ẹ̀rá wò.
As long as it cover my leg.
Nígbà tó ti bò lẹ́sẹ̀.
Not because I don't like what he wears.
Ó ti lé kò ní tó wọ̀.
It's because I don't have the money to buy what he wears.
Torí pé mi ò lówó láti ra nǹkan tó wọ̀ yìí.
One day, Pastor, somebody just sold me a shoe of 800,000.
Ẹnìkan náà fún mi 800,000 ni.
Because he see me that I resemble that kind of shoe that I wear.
Torí pé mo rò wò.
And I wear it.
Mo lè wọ̀.
And it fits me.
Ó lè fún wa lára.
Do you know where misfits?
Amen.
Do you know where something that is good in the eyes of person but does not fit your pocket?
Ọmọ tí ò dára lágbára Ọlọ́run ara yìí.
Now, do you hear the teaching what they teach? I'm talking to every one of us. We have to wake up and change the way we think.
Bá a sọ̀rọ̀ agbára yìí padà lórí tí ó ronú.
Think like a wise man.
Ẹgbọ́dọ̀ ló jẹ́ tó lọ́gbọ́n.
What you don't have, don't go to God to pray for it.
Ó káàwé. Má lọ bọ́lọ̀ láti lè gbàdúrà.
Tell God to continue to build you to a place where you will have it.
Ọ̀sán fọ́lọ̀ kó wọn kó wọn sí àti onílé.
Don't live in duplex when you're supposed to live in one room.
Má ṣe ní onílé ìgbà tó gbé ní yàrá kan.
Because a time will come you will not continue your house rent.
Torí pé àwọn ọmọ tó lè sanwó ilé mọ́.
Do you know some of you right now, if the house rent increase, that is the last time you will live in that place.
Tó mọ ọkàn ní ìsìn. Tó wọlé bá fọwọ́ wọn tó ṣe
Because you never start building yourself from the ground.
tó òrùn sí tó
I started paying house rent when it was about 10,000, 40,000 naira.
mo bẹ̀rẹ̀ sí sanwó nígbà tó tó ní 5,000 tó bọ́ sí.
At that time, that is where my pocket can handle.
Mo kápá mi bá ti ṣe ń gbà yẹn.
I started paying house rent now when it is millions.
Mo lọ sanwó nígbà tó tó lọ́wọ́.
Now, somebody dashed you a house, he rented a house of a millions to you.
Ẹnìkan gba ilé rẹ̀ lówó mílíọ̀nù.
And your salary or your income is not even more than 50,000.
Mo rò owó tó ń lò ní 50,000 lọ.
And you are living in a house of 3 million.
Mo gbé 3 million.
The day when 12 months will finish,
Nígbà tí oṣù bá parí,
you will begin to disturb pastor.
àwọn èèyàn tó tún bá ń sọ̀rọ̀
Pastor, then give me quick notice. You know why they give you quick notice? Because you are not fit to be in that house.
torí pé kò tó òye láti gbé ilé rẹ̀.
Cut your house according to your pocket.
Ẹgbẹ́ ilé yín tẹ́ máa gbé gẹ́gẹ́ bí àpò yín tẹ́ máa gbé gẹ́gẹ́ bí àpò.
I started living at Ajelogo where they pack water from ground. Today, where I am today,
Ìgbóná ilé ló tó ń gbọ́ omi. Bí mo wà ní ìsìn.
if not where I supposed to be that time, I would have crashed land. That is wisdom. I know friends who do dubious things to get money.
Mo mọ ọkọ tó ń ṣe ìdí láti lówó.
And I know how they do it to get money.
Mo mọ ọkọ tó ṣe ìdí láti lówó.
I refuse to go that way.
Láti lọ sọ́nà mi.
I take the long way.
Mo gbọ̀rọ̀ Ọlọ́run.
Some of them take the short way.
Àwọn ìlú gbọ́dọ̀ gbogbo.
After 10 years, I've never seen them again in where they are.
Lẹ́yìn ọdún 10 ìwọ.
I now became better than them.
Lẹ́yìn wá ga jù lọ.
Can I encourage you right now?
Owó ló gba yín wọ̀rọ̀.
Patience is a key to success.
Tó dáa tó lè sí owó láti lè fi owó.
Be patient until you get it right.
Láti fi rẹ̀ ṣe
Live in that one room until you have money to go for two rooms.
ìrìnsí tó àwọn ọmọ ìbílẹ̀ ayé.
Don't ever change that room.
Láti ìdúró ní ayé.
If the landlady raised the money of that room to 400,000,
Tí ilé láwọn bá sanwó lè 400,000.
and before you are paying 200,000, stay in that place.
Lẹ́yìn ẹni sọ 200,000. Ẹgbẹ́ ọ̀ma gbé rẹ̀.
Do you know why?
Nínú
If you give yourself quick notice to go and get another house equivalent to that one, they will tell you 700,000.
ìjọba fún ẹni ìwé. Ọjọ́ ìlú yàtọ̀ sí 200,000.
Agency and agreement fee, before you know it, 1 million naira cover it.
₦1 million ló kúrò.
And 400,000 is when you are fighting the man. Money bar, it's too much. Collect it. Negotiate with the man. Tell the man you will pay him 3 times. Than for you to fight him, say, money back, give me quick money, 6 months, 6 months, 6 months, not the long go.
Oṣù mẹ́fà
Bulu, 6 months, 9 the quick pass.
oṣù mẹ́fà ló ń sáré lọ.
He said, I will come up by August. Time still there. Time is not enough for a poor thinker.
Àsìkò kì í ṣe ọ̀rẹ́ fún ẹni tó ń ronú kíákíá.
Time. Say time day. Before you know it, it enter June. He said, remain 3 months.
Ní ìdí ọ̀dọ́ tó ní
I go get her. Before you know it, July. Before you know it, you started calling everybody. And if they don't help you, you say they don't have love in that church. To hell with you.
wọ́n lọ́wọ́ ní ìfẹ́ ní ìjọ náà ìwọ̀n.
May God not make us a church that is wasting money on a waster.
Amen.
And we will not waste money on waster.
Ọlọ́run jẹ́ ká lọ́nà owó
Those of you that are wasting your life looking for a church to come and carry your waste, we will not be that kind of church.
rẹ̀.
Why is Redeemed not helping you? Why is Winners not helping you? Why is Catholic not helping you? Why is it that you look for churches that are growing because you want them to become and we are your member? No, we are not looking for members, sir. We are looking for people who want to train to become great.
Àwọn tó ṣe tó máa dé ńlá.
You know they hear this one. Did they hear this one? We are looking for people who can take away to make them great.
Àwọn tó máa dé ńlá.
Sir, we are not looking for people that will trouble us.
Àwọn tó máa wà náà.
We are not looking for people that will make us have inconvenience. We cannot eat because of you.
Wọ́n wà ní kẹ́kẹ́ jẹun tó ń ṣe.
Anytime you come to church, you will carry all your list of problems.
Ní wá sí ìṣòro.
Na me born you. You
Ó lé lọ́wọ́ o.
carry all your list. This one my senior pikin, you no get work, give my work. Yeah, Abba. Hey, you know the thing?
Wọ́n àkọ́wé kò tó ní iṣẹ́ kò ṣàkóso lórí.
Now pastor go pray for you. And now pastor go look for job for you. And when they get the job for you, you go say, I know they like to do this kind of job.
Ẹ máa sọ pé ìfẹ́ àti iṣẹ́ náà.
And not they say I know a job no good, but I know get time. Ah!
Kì í ṣe pé iṣẹ́ ìgbà tó kò ráyè.
A lazy man is looking for time.
Ọ̀lẹ máa ń wá iṣẹ́ máa ń wá
Poor man is always, they don't have time. Poor man doesn't have time.
ẹni tí òun máa ń mú ní lásìkò àwọn máa ń lo àsìkò àsìkò.
They are time wasters. Because they said that work, you wake up around 4 o'clock, say, hey, ah, ìgbà yẹn ni mo ti sùn o.
Wọ́n ní kó dìde láàbò mẹ́rin bá ní ìwé ìfẹ́
You can never be successful when you wake up late in every day.
tó lè ṣe nígbà tó bá ní láti ṣe òkú.
Poor men sleep 10 hours, while rich men manage 4 hours.
Ẹni tó lówó lọ́wọ́ máa ń san ohun kékeré ṣùgbọ́n tí òlówó lọ́wọ́ máa ń san ohun tó pọ̀.
Pastor Paulo, that's the truth. This month, I go flog some of una small
Ní oṣù yìí máa ń ná ohun tó pọ̀ lórí ẹ̀sùn.
so that you can get up and become a giant.
Wàá lè dìde láti gbé ńlá.
I want some of you to become Iyalode, Iyaloja, Iya provision, Iya transportation, Iya arrangements.
Mo fẹ́ mẹ́rin lórí ìyálóde. Mo fẹ́ mẹ́rin lórí ọlọ́jà. Mo fẹ́ ìyálóde ọlọ́jà. Ìyá transformation. Ìyá rẹ̀.
Do you understand what I'm teaching you?
Yes, sir.
I don't want people to look at you and say, what in bow? One bow, one bow, one bow.
Wọ́n ti ń bọ̀ wọ́n bọ̀ wọ́n bọ̀
And when you dey cry, Pastor, sister, see my problem. They say, what do you want? Monk will do for you. Ah, oh, I never chop for 7 days.
ìjẹun lórí mi.
Wow. Number two, my children's school fees. We don't do school fees for 3 years. My house rent, they don't give me quick notice for almost 2 years now. Me, they fight myself. Now, if they tell you all the problem that he would have solved, do you mean that nobody have dashed you 50,000 that you can save?
Wọ́n ní àwọn òṣòro pé á tó wọn. Àwọn òṣèlú ló ń ta òkú wọn lọ́dún.
Many of you use your children's school fees to wear asoebi.
Ìwé tó fowó aṣọ wọn sílẹ̀ tó fowó aṣọ.
When it comes to asoebi, you can wear asoebi.
Ó lè tọ́jú aṣọ bí rẹ̀.
But that children's school fee for 15,000 is hard for you to pay.
Ìgbọ́ àwọn ọmọ owó tí wọ́n ṣe láti sọ fún ẹ.
To go burial, nobody go burial more than Yoruba people.
Ìfẹ́ tó lọ sí ibò bí kò ṣe
Wọ́n máa ṣe burial, they go close main roads.
wọ́n máa pa títì rẹ̀.
I want to teach you to think different.
Wọ́n fẹ́ kọ́ ọba jẹ orúkọ rẹ̀.
They will close main roads.
Wọ́n pa títì rẹ̀.
Then they donate 200,000 per one person. I'm going to donate.
Wọ́n ní pé títí wọn ní ọ̀sán.
But while you are donating that money, your children's school fees has not been thought about.
Àti owó tó àwọn òbí ẹ̀ lọ́sọ̀.
If you follow me, you will never be poor.
Tó bá tẹ̀lé
If you follow me, you will never be foolish.
ìdílé
If you follow this place, you will never beg till you die.
ọ̀rọ̀ tó lè fi
Can I pray for you right now?
ẹ̀sìn ìgbàlódé fún wa.
I don't know what I'm teaching somebody here. Carry your hand up. Carry your hand up. If somebody gives you a gift,
Ká fọwọ́ wa sókè. Wọ́n ní ká fọwọ́ wa sókè.
that person does not owe you anything. Do you know that nobody holds you anything?
Ẹ̀yìn
Anything they give you is a privilege. It's a what?
ètò ìbéèrè ẹ̀kọ́ mi.
It's a what? Somebody dashed me my daughter's school fees, 10,000 naira.
Ẹ̀wọ̀n fún mi ní owó sọ̀rọ̀ 10,000 naira.
When I use the money to sow seed, I never go back to the person and say, please, the money you give me, I use to sow seed.
Nígbà tí mo fowó náà ṣe tọrẹ àánú. Mo sọ fún ẹni mi ò padà lọ sí fún ẹ pé mo fowó náà ṣe owó.
I make sure that I protect my daughter so the person will not see, so I will not ask me.
Mo tọ́jú ọmọ nítorí pé ìjọba ìyẹn rẹ ní ìlú èlò.
The day I got the money I sent the child to school, I was so confident to walk near the person.
Tọ́jú mo lówó ẹ̀gbọ́n ọmọ lọ sí ilẹ̀ ní ìgboyà láti sọ
Can I say something? Whenever you ask somebody for something, and you tell the person this thing is for this thing, and they give you that money, and use that money to do another thing, that person will never give you money again. Because what was given to you before, you did not use it.
Ẹni tó fún ẹ ní nǹkan gbà tó ní kó fi oṣù nǹkan tó lọ fún ìlú
Many of you, they open market for you. They will open market for you.
ẹni tó máa ń ṣílẹ̀kùn fún á di ọjà náà rọ.
You go chop all the money. And now you tell them, say, oh, Nioja,
Àwọn kan kúrò lọ́jà
next, before the end of this month, by the grace of God, we shall buy market for some people.
lẹ́yìn oṣù ó sì tó bọ̀.
And we shall let us know whether they can handle the market in 3 weeks.
Amen. Amen. Lẹ́yìn oṣù yìí a máa ra ọjà fáwọn èèyàn tó pọ̀.
I told you, when you follow us, you will never in your life look for anybody to beg. It is people you can give because people blesses you.
Amen.
There is no successful person that nobody helped.
Kò sẹ́ fún
There is no self-made prosperous successful man. No. Everybody that succeeds, people help them.
gbogbo àwọn tó ní láyé náà ràn lọ́wọ́.
Even me that sit standing talking to you, people help me.
Èyí tó lọ́wọ́ ní àwọn náà lọ́wọ́.
And people are still helping me.
Àwọn ẹṣin ràn mí lọ́wọ́.
And the people that are helping me are seeing what I'm using the money to do. The money I made only in 5 months is enough to carry me and my wife to vacation in Brazil.
Wọ́n ti ń sọ̀rọ̀ lọ́wọ́ tó tí mo fẹ́ lọ́wọ́ ṣe.
We are supposed to go and sit in the beach, cross our leg, they drink coconut water, and the money will not finish. I will enjoy it, live in the most costly hotel. If I live in that hotel for 1 month, the money has not finished. I choose not to live that kind of life because there are people that have not eaten. I choose to remember people that doesn't eat.
Mo gbìyànjú láti nǹkan tí ò sì jẹun, owó tí mo ní.
The money I have made is enough to carry my children to one beautiful place in Ghana, or to go to Dubai.
Ó tó láti fún ọmọ mi.
We can go to Dubai and spend 2 weeks in Dubai and the money will still be paid.
Owó tí mo ní, owó tí mo fún ọmọ mi owó náà sì máa wà lọ́wọ́ mi.
But I refuse.
Mo mọ̀ kò, mo rántí ìjọ Ọlọ́run, mo rántí àwọn ènìyàn.
I remember church. I remember people. I choose to suffer so that they will enjoy.
Mo gbìyànjú láti ṣiṣẹ́ láti ṣe ìjọ.
And the people you are giving suffering to enjoy, they don't want to grow.
Àwọn tí mo fẹ́ ṣe láti ṣiṣẹ́ fún àwọn ènìyàn.
If you don't want to grow, I will make you grow by force. I'll make you grow by force. Because somebody sacrificed his pleasure for your pain. I mean it. I've seen money. I've seen money. To be sincere, the money I've seen, some of you wouldn't have even near my face. I've seen it. But God was faithful. We sacrificed it.
Nítorí owó tí mo ní, ìjọba mo fi ń ṣe.
We gave it all. We gave it to the extent that, we as I said, what did we spend money for?
Wọ́n kò tó pé wọ́n owó ṣe.
Not, it's millions, sir.
Owó tó pọ̀ ni.
People. Not only for you.
Ìṣe fún àwọn nǹkan.
Some people will call.
Àwọn ìlú máa wá.
Some will put a call.
Àwọn ìlú máa pè.
We see you on Facebook.
Àwọn ìlú máa fún àwọn olóògbé ìgbé aláìní.
We are dying. Help us.
Ẹ̀jọ̀ ọ̀rọ̀ lọ́wọ́.
And you, where wear clothes, you did Facebook.
Àwọn tó wà nínú tó gbé
You think say you no go know say people go ask you for help?
ọ̀rọ̀ tó wà nílé lọ́wọ́ tó wà lọ́wọ́.
Me too, I also keep something for that kind of Facebook helper.
Wọ́n máa ń tọ́jú àwọn ọmọ tó ń
When they ask me, I go touch the place where I keep their money. I send it for them.
bá mi pè ní àbúrò àwọn ìrànlọ́wọ́.
Every rich man always preserve money for welfare.
Gbogbo ìjọba máa ń fún àwọn ọmọ
And the one they have for themselves, they keep it for themselves.
wọn fowó sílẹ̀ fún àwọn ìrànlọ́wọ́.
I am not too stupid to give you what is supposed to sustain me and my family.
Ìṣe ẹ̀rọ nípa ló kọjá tọ́jú àwọn.
I will always give you the one God says, separate it for these people.
Wọ́n á fi àwọn tó wáyé wọn yàtọ̀ lọ́wọ́.
There's a day I make, I don't want to mention the amount. I kept some amount for just help.
Mo tọ́jú owó kan fún àwọn ọmọ ìrànlọ́wọ́ láyé.
When that one is almost finishing, I will go to God.
Nígbà tó lọ lọ́jọ́.
I said, the one you kept me to give is almost finishing.
Ìdílé wọn lọ pé owó ìrànlọ́wọ́ ọlọ́run wá fún mi sí
God will now supply my needs. And I will now convert some to the people that I need to have. This year, you go get your own house.
ní ọdún yìí. Ọdún tó wà
Don't look at me this way. This year is too much. We still have plenty months this year.
ẹ̀sìn
Now, May we do, sir. We never finish 6 months. I have a good news for somebody. This year, God will send people to stand as a backbone for you.
ní ọdún yìí.
Stand on your feet.